Iná tẹ̀ ń wò yìí, láti bí 60 ọdún ló ti ń jó. Àwọn ará abúlé yìí ò fi ṣòfò rárá, àwọn fi ń dáná lọ bó ṣe wù wọ́n ni. Ẹ gbọ́, báwo ni ò bá ṣe dùn tó ká ní pé iná kan ń jò jáde láti inú ilẹ̀, ẹ wá láǹfààní láti máa fi dáná lọ bó ṣe wù yín yàlà yòlò? Báwo ni ò bá ṣe dùn tó? Tó kí ló wá fà á tí iná ń jò jáde láti inú ilẹ̀ látijọ́ yìí tí ó sì kú? Mo ti ṣàlàyé ohun tó máa ń fa èyí tẹ́lẹ̀ nínú fọ́nrán mi kan ìṣáájú. Àwọn èèyàn ò dá sí fọ́nrán yẹn tó wọn pín ká tó wọn sì fẹ́ràn rẹ̀ tó. Ìyẹn ò jẹ́ kó dọ́dọ̀ yín bó tiẹ̀ ṣe pé ó ṣeéṣe kẹ́ ẹ ti máa tẹ̀ lójú ewé yìí tẹ́lẹ̀. Ohun tó kéré jù tẹ́ ẹ lè ṣe láti fi ran fọ́nrán yìí lọ́wọ́ kó lè dé ọ̀dọ̀ àwọn èèyàn wa tó kù náà ní kẹ́ ẹ fẹ́ràn rẹ̀. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ á máa bọ́rọ̀ ọ̀hún bọ̀. Fẹ́lẹ̀lẹ̀, ìyẹn gáàsì kan tá a mọ̀ sí dúmẹ̀rin, èyí tápèjá rẹ̀ jẹ́ lúèédú lú omi ẹ̀rin, ló ń tú jáde láti inú ilẹ̀ tó fún àwọn èèyàn yìí láǹfààní láti máa fi dáná. Àpèjá yányán fún dúmẹ̀rin ni olú èédú olú omi ẹ̀rin. Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan tó parapọ̀ di fẹ́lẹ̀lẹ̀ yẹn gáàsì yìí ni olú èédú táwọn olóyìnbó ń pè ní carbon ẹyọ kan àti olú omi táwọn olóyìnbó ń pè ní hydrogen mẹ́rin. Dúmẹ̀rin, èyí ló fún wa ní dúmẹ̀rin, ìyẹn methane. Tó kí wá ní dúmẹ̀rin methane wá dénú ilẹ̀? Mo ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú tí mo dárúkọ yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ rí fọ́nrán náà, ẹ tẹ àgà 080, ìyẹn #080 sábàlá àríwísí. Bí ò bá ṣiṣẹ́ fún yín, ẹ tara ṣàṣàgbà Google lọ, kẹ́ ẹ lọ tẹ Science in Yorùbá tondo orígi ọ̀pá lọ táó, ẹ tẹ̀ síbẹ̀, yóò gbé yín lọ sójú ewé tí mo tọ̀ àwọn fọ́nrán mi sí.